Bàbá ti wọlé dé o. Kábíyèsí ti wọlé dé o. Kábíyèsí ti wọlé dé o.
Thank you, thank you. His Imperial Majesty will now return to his seat.
Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Tinubu ló ní Nàìjà, ló ní Nàìjà, ló ní Nàìjà. Tinubu ló ní Nàìjà. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ́?
Please make way.
Ṣé wọ́n ló lọ́yọ́? Ó yá, one Ṣèyí, two Ṣèyí, three Ṣèyí, four, five Ṣèyí, six Seven Ṣèyí, eight.
Clear the aisle, clear the aisle. Clear the aisle.
Bóun ìyẹn ìwé ìkéré síwájú. Adéwọlé, bóun ìyẹn ìwé sí lásẹ̀ yìí o. Ó pè láwọn àbíkó wa. Torí bóun láwọn èèyàn ń fẹ́ Ṣèyí, òun níjọba mẹ̀kúnnù o. Àjòjì ni bóun ìyẹn ìwé sí lásẹ̀ yìí o. Torí má fi lé.
Olúbàdàn in Council are here to greet the brand new Olúbàdàn. Members of the Olúbàdàn in Council, they are here to greet the Olúbàdàn. 44th Olúbàdàn. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ṣèyí Mákindé ní kí gbogbo yín, ó lè ṣe ẹkú àdúró ti ọba. Ọba Ràṣídì Ládọjà. Ládọjà tó jẹ́ Ràṣídì bàbá. Kábíyèsí o, ọjà yìí tún lọ o, ọjà yìí tún lọ o, Ládọjà, ọjà yìí tún lọ o. Òun àtẹ́kì bàtà lọ́wọ́ lẹ́nu ọkọ̀ ìyàwó.
Ẹ ṣé o, ẹ ṣé o. His Imperial Majesty will now proceed to his seat. Please allow the king to proceed to his seat. Allow him to take his seat.
Tí bá lọ́nà àwọn òkú.
Fóònù máa fi yàrá yìí o. Báwo ni kámẹ́rà ní fẹ́ fi yà?
Ṣèyí ọmọ Mákindé. Wọ́n ń tọ́jú gómìnà Adélékè.
Ó ṣeun ẹ kọ́rẹ́nsì ó ṣe.
They don't block that place.
Well, this is a very momentous occasion.
You go block me like this.
And in front of the President of the Federal Republic of Nigeria, níwájú gbogbo ayé àti níwájú Ọlọ́run, I, Engineer Seyi Makinde, the Governor of Oyo State of Nigeria, in exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria, 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby present the staff of office to Ọba His Imperial Majesty, Senator, Governor, Engineer, my Baba,
Ògo.
His Imperial Majesty Rashidi Adewolu Ladoja Arusa the First.
Ògo.
This is in confirmation of the Part 2 recognized status of the 44th Olubadan of Ibadan land. I so present.
Ládọjà ògo, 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 Ládọjà ògo, ògo, ó ṣe sílẹ̀tọ̀, ó ṣe gómìnà, ó tún wá dàgbà, ògo, ògo, ọmọ Ìbàdàn, ògo, ògo, Ládọjà, ògo, ògo, ó ṣe sílẹ̀tọ̀, ó tún ṣe gómìnà, ògo, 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 Ládọjà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà, òun àdá kì í bàtà rọ̀kọ́ lórí ọ̀pọ̀ lẹ́nu kò mọ́ fòyà mọ́ o. Adéwọ̀lú kò wá fòyà mọ́, kíní kankan ò ní ṣe rẹ o, iye máa ló wà. Arúgbó bàtà náà o, àjàfọ́ dùgbẹ́dùgbẹ́. Arúgbó bàtà náà o, àjàfọ́ dùgbẹ́dùgbẹ́. Arúgbó bàtà náà o. Ládọjà arúgbó bàtà náà o.
Rẹ̀ tí ó dá lẹ́jọ́. Ẹni bá lóhùn ọ̀bá bá ṣe ẹyẹ àṣà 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 lójú. Bó bá
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.